Kú ojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 18 nínú oṣù. Mo kí ọ káàbọ̀, o sì kú oríire pé o tún rí ìmọ́lẹ̀ ọjọ́ òní nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìrìn àjò ti ọdún yìí yóò tù wá lára lórúkọ Jésù.
Àmín Jésù.
Bákan náà, a tún fẹ́ rán ọ létí o. Nínú Play Store, áàpù kan wà níbẹ̀ tí ń dúró dè ọ́. Òun náà náà ń pè ní Orísun Ojoojúmọ́.
Orísun Ojoojúmọ́.
Gbìyànjú láti lọ yẹ̀ wò. Kì í ṣe pé o fẹ́ yẹ̀ wò nìkan o, máa ṣe àyẹ̀wò rẹ̀ lójoojúmọ́. Àwọn fọ́nrán gbogbo ohun tí a ti ṣe àkàálẹ̀ rẹ̀, ó máa bá wọn pàdé níbẹ̀. Bákan náà, ní orí ẹ̀rọ ti YouTube wa ní ẹ̀ka ti Dáúsìsì Ọ̀ṣun, ó máa bá àwọn fọ́nrán wọ̀nyí pàdé níbẹ̀ pẹ̀lú. Bí o ti ń gbọ́ tó ń ṣe àṣàrò nínú rẹ̀, máa pín fún àwọn akẹgbẹ́ rẹ pẹ̀lú, kó o sì máa bá wa láìkì rẹ̀ pẹ̀lú. Olúwa yóò sì máa fi ìfẹ́ hàn sí ìwọ náà lórúkọ Jésù.
Àmín.
Àkòrí wa fún tọjọ́ òní ni wíwọ inú ìsinmi Ọlọ́run. Ibi kíkà wa sì ni Hébérù orí 4. A ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore wa, dúpẹ́ lọ́wọ́ rẹ pé o tún mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àtàlàáfíà. Bàbá mímọ́, gba ọpẹ́ wa.
Àmín.
A fi ìrìn àjò tòní lé ọ lọ́wọ́, wá máa tọ́ ìṣiṣẹ́ wa.
Àmín.
Nínú ìrìn àjò wa lónìí, bàbá, oore ọ̀fẹ́ èyí tá ò fi ní sọ ìsinmi rẹ nù, fífẹ́ nìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Hébérù orí 4, bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 1. Nítorí náà, ẹ jẹ́ kí a bẹ̀rù bí a ti fi ìlérí àti wọ inú ìsinmi rẹ̀ sílẹ̀ fún wa, kí ẹnikẹ́ni nínú yín kí ó má bàa dàbí ẹni pé ó ti kùnà rẹ̀. Nítorí pé a ti wàásù ìyìn rere fún wa gẹ́gẹ́ bí fún àwọn náà, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbọ́ kò ṣe wọ́n ní ire, nítorí tí kò dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú àwọn tí ó gbọ́ ọ. Nítorí pé àwa tí ó ti gbàgbọ́ wọ inú ìsinmi gẹ́gẹ́ bí ó ti wí, bí mo ti búra nínú ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi, bí ó tilẹ̀ ti ṣe pé a ti parí iṣẹ́ wọn nì láti ìpìlẹ̀ ayé. Nítorí ó ti sọ níbì kan ní ti ọjọ́ keje báyìí pé, Ọlọ́run sì sinmi ní ìjọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo. Àti níhìn-ín ẹ̀wẹ̀ pé wọn kì yóò wọ inú ìsinmi mi. Nítorí náà, bí ó ti jẹ́ pé ó kù kí àwọn kan wọ inú rẹ̀, àti àwọn tí a ti wàásù ìyìn rere náà fún ní ìṣáájú kò wọ inú rẹ̀ nítorí àìgbọ́ràn. Ẹ̀wẹ̀, ó yan ọjọ́ kan, ó wí nínú ìwé Dáfídì pé lónìí, lẹ́yìn ìgbà pípẹ́ bẹ́ẹ̀ bí a ti wí ní ìṣáájú, lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe sé ọkàn yín le. Nítorí ìbá ṣe pé Joshua ti fún wọn ní ìsinmi, òun kì bá ti sọ̀rọ̀ nípa ọjọ́ mìíràn lẹ́yìn náà. Nítorí náà, ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run. Nítorí pé ẹni tí ó bá bọ́ sínú ìsinmi rẹ̀, òun pẹ̀lú sinmi kúrò nínú iṣẹ́ tirẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sinmi kúrò ní tirẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, àkórí wa wípé wíwọ inú ìsinmi Ọlọ́run. Ìsinmi jẹ́ ọ̀kan nínú àwọn ohun pàtàkì tí àwọn ènìyàn máa ń lépa. Ìsinmi nínú ibi kíkà wa lónìí ṣàpèjúwe ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ tí ó sì jẹ́ ìfẹ́ ọkàn rẹ̀ láti ní ìbáṣepọ̀ àti ìdàpọ̀ ayérayé pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ìsinmi Ọlọ́run túmọ̀ sí wíwà ní àlàáfíà pẹ̀lú rẹ̀ ní ayé yìí àti ní ìyè ayérayé pẹ̀lú rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ní ìrírí agbára ìgbàlà Ọlọ́run nínú ìrìn àjò wọn. A sì mú wọn lọ́kàn le láti wọ ilẹ̀ Kénáánì tí a ti pèsè fún wọn. Ǹjẹ́ ìwọ náà mọ̀ lónìí, arákùnrin, arábìnrin, bàbá àti màmá tó ń wò mí tó sì ń gbọ́ mi, wípé Ọlọ́run ti pèsè ibi ìsinmi kan sílẹ̀ fún ọ? Ìbá sì dára kó o fi sùúrù dúró, mú ẹsẹ̀ ìgbàgbọ́ rẹ dúró nínú Kristi, kó má bàa sọ ìran rẹ nù, kó má bàa sọ ìsinmi rẹ nù, kó má bàa sọ ibi ìsinmi náà nù, kó má bàa di tẹlòmíràn. Ọlọ́run ti ṣètò ibi ìsinmi fún ọ gẹ́gẹ́ bó ti ṣètò ilẹ̀ Kénáánì fún àwọn ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ló ti ṣètò Párádísè sílẹ̀ fún ìwọ. Ṣùgbọ́n o nílò láti tẹra mọ́ ìrìn àjò rẹ, máa forí tì í, máa tẹ̀síwájú, má ṣe rẹ̀wẹ̀sì. Ìdojúkọ pọ̀ nínú ọ̀nà yìí. Àwọn ọmọ Ísírẹ́lì fúnra wọn náà rí ìdojúkọ títí dé ojú etí òkun pupa, ṣùgbọ́n síbẹ̀ wọ́n dé ilẹ̀ ìlérí wọn. Ìwọ náà yóò sì dé ilẹ̀ ìlérí rẹ.
Àmín.
Ó dénú ìsinmi rẹ.
Àmín.
Ohunkóhun tó lè gba ìsinmi ayérayé yìí lọ́wọ́ rẹ, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run Yóò já ọgbà lọ́wọ́ wọn o.
Àmín.
Pẹ̀lú ìrọ̀rùn, ìwọ náà yóò wọ ibi ìsinmi.
Àmín. Ará nínú Olúwa, a ó rí i pé bí Ọlọ́run ṣe lo Mósè àti Jóṣúà láti mú àwọn èèyàn yìí wọ inú ìsinmi wọn lọ, ṣùgbọ́n nítorí àìgbàgbọ́ wọn, nítorí àìtẹ̀lé àṣẹ Ọlọ́run, ó mú kí àwọn mìíràn nínú wọn kí wọ́n pàdánù rẹ̀. Ìwọ arákùnrin àti arábìnrin tó ń wò mí ní àkókò yìí, ìwọ náà ń pòǹgbẹ láti wọ inú ìsinmi ti Ọlọ́run lọ. Ṣùgbọ́n bó o ṣe ń pòǹgbẹ láti wọ inú ìsinmi Ọlọ́run lọ, o gbọ́dọ̀ jẹ́ ọmọ tó gbọ́ràn, o gbọ́dọ̀ jẹ́ elétí ọmọ, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń rìn ní ọ̀nà Ọlọ́run. Tí ènìyàn bá mọ̀ yìí pé nítòótọ́ òun fẹ́ ṣe kíni, ó fẹ́ wọ inú ìsinmi Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó yàgò kúrò nínú kíni o, nínú ẹ̀ṣẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kíni, tó ń gbé ìgbé ayé ìwà mímọ́. Bó ṣe ń wò wá lákòókò yìí, jẹ́ oníwà mímọ́.
Síwájú sí, ìsinmi ti Kénáánì fún Ísírẹ́lì jẹ́ àpẹẹrẹ ìsinmi ti ẹ̀mí tí a rí nínú Jésù nígbà tá a bá fi ayé wa fún un. Tí a bá fẹ́ ní ìsinmi yìí, a ní láti yọ̀ǹda ayé wa fún Kristi. Torí pé nínú Kristi ni ìsinmi gbé wà.
Yíyọ̀ǹda ayé ẹni fún
Láìsí Kristi kò sí ìsinmi. Pẹ̀lú Kristi ìsinmi wà. A nílò ẹ̀mí mímọ́ láti ràn wá lọ́wọ́ kí a lè fi ìgbàgbọ́ gba ọ̀rọ̀ náà nígbàkúgbà tí a bá ń gbọ́ ọ. Ẹ̀mí mímọ́ yìí ni ó sì máa ṣe atọ́nà wa, yóò máa ràn wá lọ́wọ́, yóò máa fi okun kún okun wa láti máa tẹ̀síwájú nígbà tí ìdojúkọ bá wà tó fẹ́ mú kí ọkàn wa pòrúurù. Nítorí pé ní ọ̀nà ìgbàgbọ́, onírúurú ìdojúkọ ló wà. Ṣùgbọ́n nítorí pé a ti ń níran ibi ìsinmi ológo, a ò gbúdọ̀ wo ìṣòro náà tá à ń dojúkọ. Nítorí náà, mi mọ ohun tó ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ o. Má ṣe wo ti ìṣòro ìnira tó ń là kọjá ní lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n máa ro ìsinmi tó ń bẹ níwájú, máa ro ti ẹ̀bùn ẹ̀bùkún tó ń wà níwájú, máa ro ti àṣeyọrí tó ń bẹ níwájú. Ọwọ́ rẹ fẹ́ẹ́ tẹ̀ ẹ́ ná, díẹ̀ náà ló kù. Gbìyànjú, tẹ̀síwájú, ìsinmi rẹ ó ti dé tán, ó sì wọnú ìsinmi náà lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa Ọlọ́run wa, ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò tòní ká lè fi oore ọ̀fẹ́ àti ìmísí rẹ ọ̀run bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ, tó bẹ́ẹ̀ tá ò fi ní pàdánù ìsinmi ológo yìí.
Àmín.
Ṣe èyí fún wa, Bàbá ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Bí o ti ń jáde lọ lónìí, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ohunkóhun èyí tí ó mú ọ sọ ìsinmi rẹ nù, ò ní dáwọ́lé lónìí o.
Àmín Jésù.
Ohunkóhun tí ó gba ìsinmi àti àlàáfíà Ọlọ́run lọ́wọ́ rẹ, ò ní dáwọ́lé lónìí.
Àmín Jésù.
Ọlọ́run nínú àánú rẹ̀ yóò máa ṣamọ̀nà rẹ, yóò máa tọ́ ìṣiṣẹ́ rẹ.
Àmín. Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì tó fún ọ.
Àmín.
Àlàáfíà fún ọ.
Àlàáfíà.